Ah, ẹ tó kú déédéé wòyí o, níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi jákèjádò Nàìjíríà. Mo tún gbé kàyéfì mi dé láàárọ̀ yìí. Ṣé rí àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọ́mọ ẹni agbọ́ o. Inú mi dùn sí àsìkò tí mo react lórí ọ̀rọ̀ epo àti ọ̀rọ̀ change of money, torí pé gbogbo àwọn nǹkan tí mo sọ nínú fídíò yẹn, ó ń jà bí èpè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn attach ẹ̀ mọ́ pé ìfẹ́ tí mo ní sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni mo express, ṣùgbọ́n bí mo ṣe sọ̀rọ̀ ti pé wọ́n fẹ́ fi dènà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni, bẹ́ẹ̀ náà ni mo sọ àwọn implication ẹ̀, cause àwọn nǹkan tí ó lè cause, àwọn problem tí àwọn hardship tí ó máa tẹ̀lé lórí Nàìjíríà. Èmi ò rí irú tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí rí o. Ọlọ́run Elédùmarè gbọ́, mo ti délé ayé ìtújọ́ mẹ́ta, mi ì tí ì rí irú tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí rí láyé mi. Ní àná ni à ń ṣe inauguration àwọn state chapter officer wa tuntun ní Ọ̀yọ́ State TAMPAN. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa àti 3 days program ni. A ti bẹ̀rẹ̀ program láti jẹta. A ṣe program, wọn gba football novelty match ní ìjẹta, ní níjẹrin, sorry, ní ìjẹta wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́. Ní àná ní the main day. Ẹ̀rù Ọlọ́run bà mí. Mo dúpẹ́ pé Ọlọ́run dá ẹ̀mí mi sí tí mo wà ń bẹ̀. Ní àná, ẹni tí ò lè rìn, ó ní kí wọ́n gbé òun. Àwọn artist olórúkọ lórúkọ lórúkọ tí ò sí níbẹ̀ yẹn lánàá, ó fẹ́ mọ̀ sí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n láti ìjẹta yẹn láti wà ní hòtẹ́ẹ̀lì. Ó wá di ní àárọ̀ àná, mo wá sọ fáwọn èèyàn mi pé ẹ já lọ wá oúnjẹ jẹ, pé ká tiẹ̀ lọ bu àmàlà àti gbẹ̀gìrì, pé kéèyàn wá òkèlè gidi tó make sense jẹ. Ẹ̀skísà la bá gbéra. Nígbà tá a gbéra, gbogbo alámàlà tí mo mọ̀ pátápátá pátápátá, àná tó wá jẹ́ Sunday bọ̀, mo láǹfààní àti ráwọn èèyàn bíi mẹ́ta nù wọn bá sọ̀rọ̀ tí wọ́n ní àwọn fẹ́ kí n fojú àwọn. Àwọn yẹn jẹ́ kí ó yé mi wípé problem táwọn ní ni pé àwọn èèyàn tó ń wá jẹun lọ́dọ̀ àwọn, ẹni tí ò bá ṣe transfer, ATM ni wọ́n ń lò láti sanwó fáwọn. So àwọn ò ní cash mọ́ rárá, pé ọ̀pọ̀lọpọ̀ sígbò a dẹ̀ mọ̀ pé daily làwọn láti máa lọ ra ọjà, wọ́n á ra ata, wọ́n á ra epo, wọ́n á ra gbá, wọ́n á ra wo. So pé àwọn nǹkan míì ti wà nílé, bí àwọn wọ́n ti lé àwọn ẹran, bí ẹran àwọn tó ń pògùnfe, wọ́n lógùnfe rẹpẹtẹ, wọ́n ní iṣu rẹpẹtẹ, wọ́n ní èlùbọ́, wọ́n ní kìí, ṣùgbọ́n àwọn ingredient kì í ṣe nǹkan tán máa rà sílẹ̀, torí tán bá ra máa rà sílẹ̀, taste ẹ̀ ó máa máa yàtọ̀. So bí wọ́n máa ń ṣe àwọn tó ń ṣe oúnjẹ gidi, wọ́n máa ń ṣe ní bí agbòjọ́ yẹn ni. So automatically wọ́n wá rí àwọn tí wọ́n ra ata lọ́dọ̀ wọn gan, àwọn yẹn kọ́kọ́ wá náà ilé nìyẹn. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tó tún wá wá, àwọn tí wọ́n ń ta oúnjẹ tí wọ́n fẹ́ lọ ra àwọn ingredient tí wọ́n fi ṣe bẹ̀, wọn ò rí, wọn ò ní owó tí wọ́n fi, wọn ní cash tí wọ́n fi lè ra àwọn nǹkan yẹn. Àwọn tí wọ́n dẹ̀ rà lọ́wọ́ wọn, ṣé ẹni tẹ́ ra ẹ̀fọ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀fọ́ eléèlò lẹ fẹ́ rà tí yóò wà máa wá?
Tí ó ti torí ẹ̀ lọ gba POS tí ó máa fi gba owó, tàbí ìgbà wo ló ń fẹ́ rí tiẹ̀ gbà tó bá gbà pé káti ẹ̀ ló lákàntì, ó gbà kẹ́ transfer sínú àkáǹtì wọn, gbò ní ó ti rí gbà tí ó fi lọ ra ọjà míì? So gbogbo ẹ̀ wá dàrú débi pé tó o bá ti lè ní cash lọ́wọ́ fún nǹkan tó o fẹ́ rà nsìn, ó lójú nǹkan tó o lè rà nsìn. Tó bá yà á rèpo sínú mọ́tò nǹkan kan, ó sì lè fi ATM ra gbogbo yẹn. A fẹ́ ra nǹkan ní supermarket tí a lọ ní àná, wọ́n fẹ́ kí n gbójú àwọn jáde ni. Wọ́n bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n bá mi sọ ọ̀pọ̀lọpọ̀. Wọ́n àti ẹ̀rí cash ní gbogbo àná títí di time táwa lọ bẹ̀yẹn, wọ́n rí cash 3,000 gbà. Àṣé n tó lé àwa débẹ̀ náà ní lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn débẹ̀. So ńgbà tá a wá wá gbogbo olóúnjẹ pátápátá tó wà ní àdúgbò yẹn, ó tó bíi 10 places tá a lọ láwọn olóúnjẹ gidi, wọ́n wá, wọ́n sílẹ̀kùn. Ah, ọ̀ràn wa dé báyìí, kí la fẹ́ jẹ báyìí? Àwa decide pé ókè o, búrẹ́dì rà ní ẹ̀gbẹ́ títì àti mineral. So gbogbo ibi tá a dé, wọ́n ní POS, wọ́n gba transfer, wọ́n ní cash làwọn need. Àwa rìn rìn rìn, gbogbo ibi tá a dé náà, àrí bá a sì fẹ́ jẹun. Àti wá ń padà bọ̀, mo wá rántí pé, ah, kí ló dé, ẹja wá bí àwọn big supermarket lọ, á lè tiẹ̀ lè rí búrẹ́dì, bọ́jẹ́ búrẹ́dì àti Coke, èèyàn tó ẹ̀ ti máa jẹ nǹkan kan. Ẹ wo ohun tó ṣẹlẹ̀.
Ó yà ọ́ lẹ́nu. Gbogbo ilé oúnjẹ ni mo dé, mi ì rí oúnjẹ, mi ì dé ní ₦1 ó sì wà lórí ATM yìí. Gbogbo àwọn olé ATM pátápátá, kò sí ẹni tó wá sí ṣọ́ọ̀bù mọ́ láti wọnú supermarket pé ókè, kí n lọ ra búrẹ́dì, kí n lè ra Wọ́n fi hàn dáadáa pátápátá, kí n lè ra Coke tí wọ́n fi mú.
Coke.
Ẹni tó tẹ̀lé mi wá náà, òun náà ra Fanta. Èmi náà mo ní kí n ra fílẹ̀ yìí tí mo fi ṣe bóyá tí màá jẹ láàárọ̀ yàtọ̀ sí mi. So kọ́lọ̀ lẹ́nu máa ṣe yọ wá Nàìjíríà ní Nàìjíríà ti bàjẹ́.
Nílé tá a tún wá dé láti ibẹ̀ yẹn tí mo ra jẹ́jẹ́ mi, mo ra nǹkan tí mo fẹ́ jẹ wá sí ibi tá a wà o. Mo bá débẹ̀ tán, Ọlọ́run ló ní kí n ti ra búrẹ́dì tó tóbi díẹ̀, torí gbogbo àwọn èèyàn mi náà, ìgbà tá à ń jáde yẹn, kálukú náà jáde, wọ́n wá bọ́n sì jẹun lọ. Àṣé n tó ṣe èmi ló ṣe àwọn náà, àṣé nìkan kan náà ò rí oúnjẹ. So ibi tí mo ti wá fẹ́, mo wá bọ́ sí restaurant hòtẹ́ẹ̀lì wa yẹn, àbọ̀ síbẹ̀, àwa wò pé ok, jí n jẹun mi bí báyìí. Ibi mo ti bẹ̀rẹ̀ tí mo ti fẹ́ máa jẹ oúnjẹ, búrẹ́dì àti Coke náà ni mo ń sọ fún yín o, búrẹ́dì àti Coke ni mo fẹ́ jẹ. So báwo yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní wọlé nìyẹn. Báwo yẹn, ẹ wò tó tún ṣẹlẹ̀ mẹ́.
Ọlọ́run lẹ́nu yóò bá wa mú ìrọ̀rùn. Àdánwò burúkú ń ṣẹlẹ̀ lóṣòdì Kàdé. Ó ní deputy president ẹgbẹ́ TAMPAN, kì í ṣe ní Nàìjíríà, Nàìjíríà ló bá sí.
And overseas.
Ẹni yìí, ó ti ní àwọn èèyàn tó ń bùn ún ní 1 million, 2 million, tí ó dẹ̀ nímọ̀ kó ń fún èèyàn lówó. Èmi náà ti láwọn èèyàn tí mò ń fún nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni tó jókòó yìí, bá ń gbé kíní sójú ẹni yìí, ẹni tí ó jókòó yìí, master mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀. Ẹni tó jókòó yìí tẹ̀ wò yìí, master mẹ́ta ló wà ní ọwọ́ rẹ̀. Now, àwa la wá di àwa oúnjẹ lọ lẹ́nìí, àrówó ra nǹkan sílé, àwa wá oúnjẹ lọ, àti dé restaurant bíi mẹ́jọ, bíi 10, wọn ò sí kankan lọ́rọ̀. Àwọn náà rówó ra nǹkan ọbẹ̀ mọ́, àwọn ọ̀dẹ̀ rówó gbà ní báńkì. Now, ìgbà tí mo ẹ̀rí eléyìí náà wá bá wa yóò wá, òun náà wá jẹ búrẹ́dì torí ebi ń pòun náà. Ṣe ẹ wo bẹ́ẹ̀ lákàntì eléyìí kò ó kéré jù, yóò gbọ́dọ̀ ní 2 million lákàntì tó ṣe wà. Búrẹ́dì ní jẹ yìí.
Búrẹ́dì gan àwa tó lè rà ládùúgbò, torí gbogbo àdúgbò kò sí, wọn ò lè gba transfer lọ́wọ́ wa, wọn ò lè gba ATM. Ṣùgbọ́n problem ta ni àwa ń wá supermarket káàkiri. Ìgbà tá a rí supermarket làwọn ará búrẹ́dì ẹyọ kan. Ẹ wo iye àwa tá à ń jẹ búrẹ́dì ẹyọ kan. Kọ́nà wọn gba orílẹ̀-èdè yìí jẹ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀rù revolution ń bà èmi o. À ń pariwo ń sìn yìí o pé ẹ̀rù revolution ń bà every other person. Búrẹ́dì, àwa ọmọ onílé ọlọ́nà, àwa ọmọ onílé ọlọ́nà, búrẹ́dì là ń jẹ yìí. Ọlọ́run lè má rí gbogbo ẹni tó bá jẹ́ pé ó wù wọ́n láti fara ní ayé ni títí irú wa ìbá fi rí báyìí. Ẹ dákun, you can imagine àwọn èèyàn tó jẹ́ pé tí wọ́n bá jáde láàárọ̀ kí wọ́n lọ tọrọ oúnjẹ, wọn ò lè jẹun. You can imagine àwọn ìyá wa ₦2, 2,000 ni wọ́n fi ń ta ẹ̀fọ́ níwájú kí wọ́n ti ta ẹ̀fọ́ àtàyẹ tẹ́ báyìí, wọn ò rí owó gbà míì tí wọ́n ó fi lọ ra ìmíì.
Ta ló fẹ́ fún bára lówó mọ́?
You can imagine jọ́ mélòó làwọn irú ìyá yẹn ó fi ná 2,000 tẹ́ fi ń jókòó. Ẹnìkan ló tún dé yìí, ẹ máa jẹ búrẹ́dì. Gbogbo àwọn tẹ̀ ń wò yìí, gómìnà ẹgbẹ́ mi, gómìnà ẹgbẹ́ mi Lagos State rí, national officer
Ẹ wo búrẹ́dì.
Friend of president rí, gómìnà ẹgbẹ́ mi l'Ondo State lélẹ́yìí. Ẹ dákun, ẹ wò bí gbogbo wa ṣe ń búrẹ́dì.
Láì dípà àlówó
Láti pé àlówó tá a fẹ́ fi jẹun, owó wà lọ́wọ́ wa, a lè rí gbà débi pa máa ní àti ẹ̀wà olóúnjẹ kan. Wọ́n ti sẹ́ni wọ́n tẹ̀sí fẹ́ jẹ búrẹ́dì ọ̀sán.
Àbọ̀ ni mo mú, ẹ má gbé àbọ̀ yẹn. Àbọ̀ ní. Àbọ̀ ní.
Kí ni tiẹ̀? Ó ní sẹ́ bàbá mi wá dúró ilé ìtẹ́sẹ́ mi torí tiẹ̀ mo bìrà ni wọ́n náà mọ̀ lọ́ra kó.
Abẹ́ẹ̀rí tí ọ̀rọ̀ ilé ayé gbà. Ẹ wò, ẹ jẹ́ ń gé kúrú. Nínú gbogbo àwa tẹ́ ẹ rí ń bẹ̀ yẹn, kò sí ẹni tí ò ní ní five, ó kéré jù, tí ò ní ní 500,000 lákàntì ẹ̀. Gbogbo èèyàn tẹ́ ẹ rí níbẹ̀ yẹn, kò sí ẹni tí ò ẹ tiẹ̀ tí wọ́n á tún wá jẹ́ ń gé kúrú pátápátá, kí n pé ẹ jẹ́ kí n tún sọ pé 100,000. Bóyá la lè rí ẹnìkan tàbí méjì tí ò ní 100,000 ní àkáǹtì ẹ̀ nínú gbogbo àwọn èèyàn tẹ́ rí yẹn. Ẹ wá wo àdánwò tó bá wa. Ẹ dákun, tá a bá wá ní ká wò dáadáa, irú ilé ayé wo ni tálíkà wá torí Ọlọ́run? Ṣé tálíkà sì wọ́n wáyé ni? Ṣé gbogbo wa náà la lè dolówó ni? Ṣùgbọ́n tí gbogbo wa ò bá tiẹ̀ dolówó, tó yẹ kí àwọn kan máa rí ìnira láti jẹun ni? Pé wọn ò tiẹ̀ lówó rẹpẹtẹ, ṣùgbọ́n káṣírí ó máa bò láti jẹ, láti mu. Ẹ dákun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ tí mo sọ ń bẹ̀ yẹn, bí irú wa tírú àdánwò yẹn bá wá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn sírú àwa tó ṣẹlẹ̀ sí yẹn, ẹ dákun, àwọn tí ò wá nírú opportunity táwa ní, torí ní àná níbi tá a ti ń ṣe nǹkan ká tó kúrò ńbẹ̀ ní àná, Olúọmọ wà ńbẹ̀. Àwọn ẹnìkan wá ní kí n máa bú yẹn Olúọmọ kó tó di pa lọ sí ibẹ̀ yẹn, kó tó di pa lọ sí party tá a ti bá Olúọmọ yẹn ni mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ o. Ó wá lọ síbẹ̀ yẹn, àwa dé ibẹ̀ yẹn, Olúọmọ wá pẹ̀lú àwọn invitees. Ó wá dé, ó wá jókòó níbi tó jókòó sí. Àwa òṣèré orí ìtàgé tí a pẹ̀lú bá wọn dé. Ó wá fojú tó ń ka gbogbo èèyàn. Ó wá kó owó fún ẹnìkan. Ẹ tiẹ̀ jẹ́ ń dárúkọ, ó wá kó owó fún Madam Sajẹ. Ó ní kó lọ́ọ́ máa kó sí wa lápò, kó lọ́ọ́ máa kó sí kálukú lápò láì ṣiṣẹ́ owó sí lọ́wọ́. Ẹ̀ńtẹ́ ní kémi máa bú nìyẹn. Kò wo wípé ah, daddy mi, daddy mi ló máa ń pè mí. Kò wo ti pé daddy mi ti wà ní Yorùbá Nation, tí àwọn Yorùbá Nation tó ń ṣiṣẹ́ against ibi tèmi lọ, bó tilẹ̀ jẹ́ pé kì í wo àwọn fídíò tá à ń ṣe yẹn.
Kò láǹfààní àti wò ó kó rí wípé ọ̀tọ̀ ni nǹkan tí daddy òun ń sọ, pé wọ́n máa ń bú daddy òun náà ní tí n bá ti bọ́rọ̀ dórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Despite that, ó tó ní kí wọ́n máa lọ kówó sí kálukú wa lápò. Irú ẹni tó wù yín káwa máa bá yín gbèsè pé nìyẹn. Mo sọ statement kan fún lánàá. Mo ní gbogbo ẹ̀dá yòówù tó bá ń ṣe rere láyé, tó bá jẹ́ pé rere ló ń ṣe, wàláì, tí gbogbo ọmọ ádámọ̀ tán bá ṣépèlé, iṣẹ́ ọwọ́ rẹ̀ ó máa ṣàdúrà fún. Gbogbo èèyàn tó bá dẹ̀ ń ṣe ibi, kí gbogbo ayé yìí máa wá kọ́ máa kọjá pé àdúrà náà ń ṣe fún, kọjá pé ibi ló ń ṣe o, ṣùgbọ́n àdúrà ní gbogbo ayé ń ṣe fún. Bí yẹn ní òjẹ tiẹ̀ kò sọ́gbọ́n bí wọ́n ṣe pariwo ẹ̀ tó. Ọmọ mi, mo ti rí ti pẹ́, mo ti rí ti pẹ́ lẹ́yìn àná, ojú ẹ̀ tó ń dán sí ni ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ wá yà mí lẹ́nu. Yà gbogbo bí wọ́n ṣàṣe ń pa òṣè, wọ́n ṣàfihàn sanra ni. Kí ló dé? Bóyá orí ògì tó ń gbé wáyé nìyẹn. Gbàtà bá ń ṣépè fún, gbà náà ni ó máa ga. Gbàtà bá ń bú, torí ìmọ̀ nǹkan tó ṣe pàtó tán fi ń ṣépè fún, just because ó tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣé ìyẹn dẹ̀ ti fa èpè? Kì í ṣe pé ó mú wọ lọ́wọ́ fà ẹ̀ wá, kò mú daddy ẹ̀ dání wá, kò mú mummy ẹ̀ dání wá, kò mú àbúrò ẹ̀ dání wá, kò mẹ́gbọ́n ẹ̀ dání wá, kò mú anybody dání wá. Kí wá ní ẹ dákun, kí ni problem? Ṣé wá rí, ẹ jẹ́ kí n sọ tọrọ fún yín. Níbi tí Nàìjà bàjẹ́ dé báyìí, ṣé ti mọ̀ pé election ti súnmọ́? Kò dẹ̀ sí assurance pé wọ́n fẹ́ postpone election, torí by now tí wọ́n bá postpone election, ó yẹ ká ti mọ̀, ó yẹ ká ti sọ. Mo dé sọ fún ẹ̀yin Yorùbá pé èèyàn mẹ́ta ló ń díje. Gbogbo ara tí wọ́n fi ń ní yín yẹn lórí owó kásíwájú Bọ́lá Ahmed Tinubu ọmọ bá wọlé ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo ara tí wọ́n fi ń ní yín lórí ọ̀rọ̀ elélépo dé, kásíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́ mọ́ bá wọlé ni. Ẹ wá wo iye èèyàn tó ń jẹ ìyà tí wọ́n fẹ́ fi jẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan. Ẹ wo iye èèyàn, ẹ wo iye èèyàn tó ń jẹ. Irú wa yìí náà ń jẹ nínú ìyà yẹn, àwọn tó ju àwa yìí lọ náà ń jẹ nínú ìyà yẹn, àwọn olówó ń jẹ nínú ìyà yẹn, àwọn ọlọ́rọ̀ ń jẹ nínú ìyà yẹn, àwọn bọ̀rọ̀bọ̀rọ̀ kìíní èèyàn nígboro wọn jẹ nínú ìyà yẹn. Ẹni tó bá pàdé yín gbòòrò ṣe, tó bá bùn yín ní 5,000 ní Nàìjíríà cash, ẹ mọ̀ bọ́ ni. Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ 5,000, ọ̀rọ̀ 10,000 ni owó tí wọ́n ń kó sáwà lápò lánàá o. Ibi tí ẹ ti mọ̀ pé ọmọ yẹn ọmọ ga sí nìyẹn. Ẹ máa tàtí pé ẹ máa tàkì ẹ nítorí pé ó súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed tàbí ó ń ṣiṣẹ́ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìwọ tó bá ṣẹ̀, ìwọ tó bá ṣẹ̀ ẹ́ personally, bù. Èmi ò ní ọmọ bù. Tó bá ṣẹ̀ ẹ́ personally, tó bá ṣẹ̀ ẹ́ personally, èmi ò ní kó ọmọ pè kó ọmọ làálẹ̀ ẹ̀. Ṣùgbọ́n ìwọ tí ò bá ṣẹ̀, tí ò rò, tó ń bu, rántí tó ń dúró dè ẹ́. Èmi kọ́ ni máa sọ fún ẹ, torí ìwọ náà tó o bá ṣẹ̀yàn, tó ròyàn, tán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú ẹ, tán bẹ̀rẹ̀ sí ní gbé ọ sí pé wàá rí pé èpè ọ̀pọ̀lọpọ̀, gbogbo èpè tán ń ṣẹ̀yẹ̀, wàá rí pé orí ara wọn ni wọ́n máa fi gbé. So gbogbo wàhálà ẹnu jẹ́ mẹ́ta yìí, gbogbo tí tó bá ti rí pé mo ti sọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èébú ni, kíní kan ni. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé nínú wípé àwọn cabal yẹn ò support ẹ̀ ni wọ́n fi ń takú ẹ̀. Ẹni tí cabal ọ̀bá dẹ̀ ti support, wọ́n ti rí i pé yóò tún ìlú yìí ṣe ni, torí nínú bíbàjẹ́ ìlú yìí làwọn cabal yẹn ti ń jẹ. Aṣíwájú Bọ́lá Ahmed nìkan Tinubu nìkan náà dẹ̀ takú báyìí, làwọn cabal yẹn ni wọ́n ń ṣe gbogbo tán lè ṣe lórí pé kọ́mọ́ bá dẹ̀ wọlé. Tọ́bọ̀ wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ káwa náà bá ẹlẹ́dàá sọ̀rọ̀ pé ẹ jẹ́ á tún sọ báyìí, tó bá jẹ́ pé dáadáa rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ṣe fún wa, Ẹ̀yẹn sọ pé tó bá jẹ́ pé dáadáa ni ó ṣe fún wa, kọ́lọ́run jẹ́ ó wọlé. Èmi mọ̀ pé yóò ṣe dáadáa torí èmi ti fìgbà kan súnmọ́ wọn rí tipẹ́tipẹ́ tipẹ́ tipẹ́ nígbà tó wà gómìnà ni o, tipẹ́ tipẹ́ tipẹ́. Èmi mọ̀ pé wọ́n ó ṣe dáadáa. Gbogbo àwọn tó súnmọ́ wọn mọ̀ pé wọ́n ó ṣe dáadáa torí wọ́n máa ń ṣe dáadáa. À ń pariwo, à ń pariwo polówó olówó, sóun nìkan ni ẹni tó lè ṣẹ́ owó Bọ́lá Ahmed Tinubu sí change ó pọ̀ lẹ́kọ̀ọ́. So nítorí pé wọn ti àwọn èèyàn ti ṣiṣẹ́ ìjọba, kò sí ní tẹ́lẹ̀ sọ sí wọn, àmì kò sí ní tẹ́lẹ̀ sọ sí wọn torí ẹ ní tàn tẹ́lẹ̀ pa pé bó tilẹ̀ jẹ́ pé ẹ ní lè fìdí ọ̀rọ̀ múlẹ̀ náà, ṣùgbọ́n ẹ rí ibi parọ́ mọ́, ẹ lè níbi owó kìnìún kan ló kó jẹ, owó kìnìún kan ló kó jẹ. Ẹ wá wọ̀ tọdún tẹ́ ti investigate Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin ọmọ Yorùbá, mo sọ fún yín pé ẹ jẹ́ ká já sí i. The only person tó lè yọ wá nínú àdánwò burúkú yìí, ṣé ẹ mọ̀ pé tí òṣèlú bá ti ń bọ̀ báyìí tẹ́lẹ̀, ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń ṣe dáadáa ni? Dáadáa tí àwọn olóṣèlú ń ṣe máa ń ṣe ńgbà yẹn ni pé tí wọ́n bá tiẹ̀ ti dínà mọ́ ọjà, tóṣèlú bá ti súnmọ́ wọ́n á sí, ṣé ẹ mọ̀, wọ́n á ríyàn bí ẹranko, pé bí ìgbà tí ẹ mọ̀ pé tébi bá ti pa ẹran gidi, tébi ti pa, tẹ wá sí wọn sílẹ̀, ṣe mọ̀ pé wọ́n ẹ fún wọn lóúnjẹ, ẹ wá sí wọn sílẹ̀, wọ́n gbogbo wọn rọ̀ jáde láti lọ wá oúnjẹ ni. Bí wọ́n ṣe máa ń ṣe fún àníyàn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọ̀dẹ̀ tí ì ṣe aṣíwájú orílẹ̀-èdè yìí rí. Now, báwọn olóṣèlú ṣe é ṣe fún wa ni wọ́n wá sílẹ̀kùn yẹn sílẹ̀, á rí wọ́n fara tù wá fún bí oṣù kan tí wọ́n fi ṣe election yẹn, sóṣù kan àbọ̀ wọ́n fara tù wá. Ẹ rí i pé kò rí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí ni. Kì í ṣe pé wọn ò lágbára kó rí bẹ́ẹ̀ náà. Ṣé wọn ò lágbára àti sí ọjà? Ṣé wọn ò lágbára àti sí border fún wa pé kán tiẹ̀ kó rice wọlé? Rice tí wọ́n ní wọ́n sí border tí wọ́n ní wọ́n sí ń jọ sí, èló ni wọ́n ń ta rice? Èló ni wọ́n ń tà náà dì sìn? So ṣé ó ní ₦5 ní pẹ̀lú border tán ni wọ́n sí? Wọ́n dẹ̀ sí border tí wọ́n ní òkè ọ̀yà. Ẹ wo eléyìí tó burú jù láyé. Ẹ dákun, ṣé kò sí central bank kankan nílẹ̀ Yorùbá ni? Ní ilẹ̀ Haúsá, àwọn central bank staff wọ́n ń gbé owó lọ sí ọ̀nà oko láti lọ bá àwọn èèyàn change owó. Wọ́n ń kó owó tuntun fún wọn. Ẹ dákun, sílùú míì làwa wà ní? Ṣé kìí ṣe Nàìjíríà? Sáwọn èyí sọmọ Nàìjíríà ni? Ṣé second citizen Nàìjíríà ni àwa àti Ìgbò ni? Ṣé second citizen ni àwa àti Ìgbò ni? Àwa wí tàláìwí, àwọn ẹnìkan ní àwọn tá a fẹ́ tìtorí wọn kúrò Nàìjíríà yẹn, àwọn náà làwọn ń bá lọ dandan. Èmi ò ní ẹ má bá wọn lọ o. Ọlọ́run gbọ́, mi ò ní jà pẹ̀lú yín. Ẹ má bá wọn lọ, mi ò ní ẹ má bá wọn lọ o, mi ò ní ẹ má bá wọn lọ o. But n tí mò ń sọ ni wípé gbogbo nǹkan tá à ń ṣe lónìí yóò di ìdójútì lẹ́yìn election yìí o. Gbogbo ohun tí kálukú bá sọ lénìí yóò máa wá jà bí èpè lọ́la, tàbí yóò máa ṣe dáadáa fún lọ́la. Àìdá kó máa ṣe dáadáa fún tàbí kó máa jà bí èpè. Ìyẹn ni mo fi sọ pé káwa Yorùbá ronú o. Èyí tẹ́ lẹ gbé Yorùbá Nation lọ́wọ́ sìn, èmi náà gbé Yorùbá Nation kan ni mo gbé lọ́wọ́ mọ́ torí orúkọ yẹn. Ẹ rí i pé mo máa ń avoid orúkọ yẹn. Ntẹ́mi gbé lọ́wọ́ sìn ní òmìnira ilẹ̀ Yorùbá. Ntí ibi tí mo belong sí, Yorùbá World Congress, ibi táwọn náà dẹ̀gbẹ́ lọ́wọ́ nìyẹn. Kọ́lọ́n lẹ́dùnmọ̀ kó bá mi lọ́ra ẹ̀mí gbogbo wa. N táwa gbé lọ́wọ́ nìyẹn, torí pé n tí mo mọ̀ tó dá mi lójú ni pé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọ̀bá tí ì ṣe ju governor lọ, tásíwájú Bọ́lá Ahmed Tinubu ọ̀bá tí ì ṣe ju senator lọ, tó dẹ̀ change life àwọn èèyàn around ibẹ̀ yẹn, tí ò bá kàn wọ́n sọ yẹ kó o kú ni. Ah, ẹ dákun, àwa tá a bá jẹ́ ọ̀rẹ́ bíi márùn mẹ́fà tá a jọ ń kópa lọ́wọ́lọ́wọ́ sí, Ṣé agbára Ọlọ́run ò ká kọ́lọ́run sọ àwa mára irú èmi àtàwọn ẹlẹgbẹ́ mi bíi márùn kan, kọ́lọ́run sọ gbogbo wa di gómìnà lẹ́ẹ̀kan náà? Ẹ sọ fún mi pé agbára Ọlọ́run ò ká bò. Nígbà tágbára Ọlọ́run ká, kí ló dé tó lọ́wọ́ tó yẹ pé Ọlọ́run ṣe àṣà àṣàyàn láàrin wa tó ràn lọ́wọ́ ni? Kí lè wá sọ wá rò pé agbára Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan lè ka kó solve problem orílẹ̀-èdè yìí, nígbà tí èsè pé bọ́yá ọkọ̀ orílẹ̀-èdè yìí òun ló ń darí ẹ̀, òun ló ní àdìbò fún òun ló? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ pé kéèyàn ò dìbò fún yẹn ni? Àwọn kan ní àdìbò fún Ọbásanjọ́, àwọn kan ní àdìbò fún Jonathan, àwọn kan ní àdìbò fún Umaru. Àpá wọn, àbá wọn jà. Ó tí gbogbo nǹkan tó bá wá jẹ́ ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìṣe máa ń ní wá lára kàkàkàkà báyìí torí Ọlọ́run. Ẹ̀yin Yorùbá, ẹ ronú, ẹ ronú. Ẹ mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ bá sister mi kan sọ̀rọ̀. Yorùbá Wuyì, ah, Yorùbá Wuyì, ìyá alálùbáríkà, Ọlọ́run ní bayọ̀ ẹ jẹ́ o. Yorùbá Wuyì, ò ní fojú sunkún ọmọ o, ò ní fara gbàwẹ̀ o. Gbogbo ohun tó bá ń dáa nínú dúkìá ẹ, Ọlọ́run ní sọ̀kò bànújẹ́ sí o. Ọlọ́run ní gbọmọ lọ́wọ́ rẹ o. Ọlọ́run ní gba ìwà lọ́wọ́ ẹ o. Ojú ò ní tì ẹ́ o. Mo mọ̀ pé gbogbo àwọn tó ń bú lọ́wọ́lọ́wọ́, tó ń bá jà lọ́wọ́lọ́wọ́ yìí, mo mọ̀ pé ó ti fi ẹnu yìí sọ dáadáa nípa wọn kọjá bó ṣe yẹ sẹ́yìn. Mo dẹ̀ mọ̀ pé ìjà ló dé lórí dòwe bò. Ìyá mi, mo fẹ́ bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run. Mo fẹ́ fi ọjọ́ tí ìyá tó bí ìyá mi tó da ẹ̀jẹ̀ sí ẹ lórí, mo fẹ́ fi ọjọ́ yẹn bẹ̀ ẹ́. Mo fẹ́ fi gbogbo ohun tọ́lọ́run ó sọ ẹ́ dà nílé ayé yìí tó ò tí ì mọ̀, mo fẹ́ fi wọ́n bẹ̀ ẹ́. Èmi bá yín nídìí sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ni, mo bá gbogbo yín bẹ̀ ni. Tèmi accidental ni lórí ọ̀rọ̀ pé bóyá mo lè correct àwọn èébú èpè nǹkan kan ni mo fi gbójú jáde. Síbẹ̀síbẹ̀ náà, èpè èébú náà ń ṣe fèmí náà. Wọn kì bẹ́ẹ̀ ni ó máa rí fún ọ̀pọ̀lọpọ̀ wa náà, pé kán máa ṣépè, kán máa bú wa, kán máa ṣe kankan. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká wò yẹn. Ìyá mi, dákun, torí Ọlọ́run, mo fi Ọlọ́run Lédùmarè bẹ̀ ẹ́, mi ì fẹ́ kó bú ẹnì kankan mọ́ torí Ọlọ́run. Ìyá mi, o look very very responsible lójú mi. Àtijọ́ sọ̀rọ̀ yìí, o ti bá èmi àti èèyàn dá sọ̀rọ̀ yìí. Mo dẹ̀ mọ ipa tó take. O ń ṣe ẹni tá a lè ta dànù nínú pé à ń wá òmìnira ilẹ̀ Yorùbá. Ọlọ́run ń lò ẹ́, Ọlọ́run ń lo ọ̀rọ̀ ẹnu ẹ̀, ọ̀rọ̀ ẹnu ẹ̀ pẹ̀lú ń tá a fi bá débi tá a bá dé yẹn, kí àwọn tí Ọlọ́run tó máa lò láti destroy ẹ̀, kọ́lọ́run ó tó lò wọ́n. So mo fẹ́ kẹ́ ẹ gbà wípé àsìkò Ọlọ́run ni ò tí ì tó o tá a fi rí kinní ẹ̀ gbà. Ìyá mi Yorùbá Wuyì, torí Ọlọ́run, torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́, ayé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ. Dákun, torí Ọlọ́run, mi ì fẹ́ kó búyàn mọ́ rárá. Ibi tó ń lọ yẹn, jẹ́jẹ́ rẹ̀ yà máa lọ bẹ̀. Ọlọ́run gbọ́, mo ti gbọ́ ọ̀rọ̀, mo ti gbọ́ nǹkan kan nípa, mo ti wo fídíò Yorùbá Wuyì, ó ti pẹ́ gan. Mo kàn déédéé storm lórí ọ̀kan tí mo gbọ́ bí tẹ́ ti ń sọ̀rọ̀ nípa àwọn aṣíwájú wa. Ọlọ́run Elédùmarè dẹ̀ ń gbọ́. Mo fi Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run búra. Bí mo ṣe gbọ́ tán ni mo wá wò pé ẹ lè tí jí. Mo send small voice message sórí portal yín. Lẹ́yìn yẹn, kò tí gbogbo ohun tí mo send yẹn sí kò tí ju bíi 2.5 hours ago lọ àbí 3 hours kó tó di pé mo ń ṣe fídíò yìí. Yorùbá Wuyì, ayé ń wò ẹ́ o, ayé ń wò ẹ́.
Tí mo mìn bá ayé ń wò ẹ́ ni pé àwọn èèyàn máa ń wo ohun tó bá ń ṣe. Àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbàgbọ́ nínú ẹ̀. Nígbà tí mi máa wá sórí Yorùbáwùyí, mo mọ táwọn èèyàn bá mi sọ, bí pé àwọn èèyàn fẹ́ bí Ọlọ́run lọ́mọ iye èèyàn tó ń bá mi sọ̀rọ̀. "Ah, Bàbá Sokoti, ẹ jẹ́ kí Yorùbáwùyí ó interview yín, ẹ jẹ́ kí." Mo mọ tó wá gbèsè láfítà tí tó interview mi tán náà. Èmi ò ń ṣalájẹsẹ́, mi ò ń ṣalájẹsẹ́. Mo wá wò pé, ah, mo ti pe àwọn èèyàn kan náà rí tí mo bá wọn sọ̀rọ̀ o, ṣùgbọ́n mi ò ṣe fídíò nítorí wọn. Mo ṣe fídíò yìí nítorí mo fẹ́ káwọn èèyàn rí i pé mo bá ẹ sọ̀rọ̀. Tó bá rántí, ó bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan jọ́ sí, ìwọ ló dẹ̀ gba ọ̀rọ̀ náà lọ́wọ́ mi. Èmi náà wá fẹ́ kó fi ọ̀rọ̀ eléyìí náà bún èmi náà torí Ọlọ́run. Yorùbáwùyí, àwọn òbí ẹ ò ní fojú sunkún ẹ, dákun torí Ọlọ́run. Mo fẹ́ kó fi ọ̀rọ̀ yìí bùn mi. Ibi tó bá ń lọ tiẹ̀ ní kó kọjú sí. Bí wọ́n ṣe ń bú ọ yìí náà ṣe ń bú èmi náà. Gbàgbé lórí ẹ̀. Ẹni tí ò bá lè dá ọpọlọ rò wípé nínú èèyàn mẹ́ta tó ń contest, ẹnìkan ló jẹ́ tiwa, ẹni tí ò bá lè dàrú problem gbèsè ayé tiẹ̀ nìyẹn. Wọn ò lè force ẹ against wish ẹ, wọn ò lè force mi against wish mi. Àwa náà lágbára àti force anybody against wish wa, ṣùgbọ́n àwa ó sọ gbogbo ohun tá a bá lè sọ, torí àwọn èèyàn kan wà tán nírònú, tí wọ́n ní àròjinlẹ̀, tí wọ́n rò pé, ah, ṣèṣì dé wà nù tẹ́lẹ̀ yìí sọ yìí o, tí ó lè change mind wọn. Tá a fi ń sọ, tá a ń sọ ní ẹ̀kí tí pa ń force anybody láti gbọ́ nǹkan tá a bá ń wí. Ìyá mi, ojú ò ní tiẹ̀, ò ní fara gbàwẹ̀. Dákun torí Ọlọ́run, jọ torí mọ́ fi tiẹ̀ yìí ṣe end of this video ni. Dákun ìyá mi, jọ, mo fi odù tó dá ìwà, mo fi bẹ́ẹ̀, mo fi gbogbo ilẹ̀ Yorùbá tó fẹ́ kó gba òmìnira, mo fi bẹ́ẹ̀. Dákun, mo bu ẹnì kankan mọ́, jọ, ojú ò ní tiẹ̀. Then àwọn tí wọn náà bá tún wá lè bá mi appeal sí tẹ̀ súnmọ́, ìyá mi, dákun, bá mi ṣe, bá mi ṣe, torí àmọ́lẹ̀ tí ó mọ̀ lọ́la. Ọ̀rẹ́ tí a bá fìjà túká, tá a bá ríra ẹni lógún ọdún, bí àná ló máa ń rí. Ẹ̀yin, mo tún bẹ̀ yín tí ẹ̀ ń bú Yorùbáwùyí náà, mo bẹ̀ yín náà o. Ẹ̀yin náà, ẹ stop ẹ o, ẹ stop ẹ, ẹ jẹ́ ká stop bíbúra wa. Kò sí, kò wá di value kankan. Ẹ wo tí ẹ ti rí ojú táwọn èèyàn fi wá wò wá, ò tiẹ̀ wá dá mọ́. Àwọn náà nìyẹn, àwọn nìyẹn. Gbogbo ntẹ́lùmíì mọ̀ pé ò lè ṣẹlẹ̀ ní ó fẹnu sọ pé ó ti fẹ́ ṣẹlẹ̀ lọ́la, tàbí ó tiẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn, tí tó dẹ̀ pé tó bá ṣẹlẹ̀ tí gbogbo ayé máa rí, tí èsì pé wọ́n máa hide ẹ̀fẹ́ nìkan kan, ẹ̀ dẹ̀ máa parọ́ ní Yorùbá Nation wa bí ipò ti ṣẹlẹ̀. Ntẹ́ ẹ̀ tí ní access sí rárá rárá, ẹ ní ọ̀la ni ẹ fẹ́ ṣe final discussion yín lórí ẹ̀. Téèyàn bá pa ìgbà arọ́, yóò tún pa gba òótọ́ o. Téèyàn bá parọ́ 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 parọ́, níta bá fi irọ́ gan gbà kò ní tọ́jọ́. Irọ́ wa ti pọ̀ jù, àti ń parọ́ jù. Irú wa ò lè wúlò fún yín, torí mi ò ní parọ́. Mi kò sẹ́ni tí ò lè parọ́. Irọ́ tí mo lè pa ni irọ́ àti save life ọmọlàkejì mi. Mi ò ní parọ́ bí tí mo bá dé yìí mọ́. Ah, tírù mi ti bímọ tó ti kú, ṣé tírù mi wá kú sí ìmọ̀sán kú ni? Mi ò sán kú náà. Ìgbà gbogbo adẹ ní adìẹ Ọlọ́run ní wá, ìgbà tó bá wù lọ ní òmù kálukú ní ó pa. Tí kò sí nǹkan tẹ́nìkan kan lè ṣe sí yẹn. Ẹnìkan ò lè pa mí tọ́jọ́ kú ọlọ́. Téèyàn bá pa mí, sábà bí ọjọ́ tí Ọlọ́run fẹ́ kí n kú ni, torí nǹkan kan ní ó fi ṣe sábà bí ikú. Ẹlòmíì yóò kàn forí gbá kan ní lásán báyìí, ẹlòmíì yóò kọsẹ̀ yóò kú, ẹlòmíì yóò lọ bẹ́ sínú odò, ọjọ́ ẹ̀ ti pé nìkan, ẹlòmíì accident, ọjọ́ ẹ̀ ti pé nìkan. Sí nǹkan kan, kò sí kú tí a pa làgbà tá à ní bá pò lórí ẹ̀ bẹ́ẹ̀. So mo bẹ̀ yín, Yorùbáwùyí, jọ torí Ọlọ́run. Ọlọ́run nínú màrí òní, Ọlọ́run ní fìyà jẹ. Mo mọ̀ pé ó dùn ẹ́ wọnú egungun, mo mọ̀ pé àwọn nǹkan kan dùn ẹ́ wọnú, bó ṣe dùn àwa náà nìyẹn. Àwa náà pamọ́ra ni. Ìyá mi, dákun bá mi pamọ́ra, òṣùbà mi rèé o, ojú òní tiẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ibi tí a tún rí mọ lónìí lélẹ́yìí, títí ìjọ mi ti máa tún mú àwòrán mi wá sí ojú ìwòran yín. Mo kí yín pé ojú ò fẹ́ra kù,